HOL blog ló ń kí yín o, ṣàlàáfíà lẹ wà. A tún ti padà wá o. Bàbá Mohbad sọ̀rọ̀ ní àná. Wọ́n sọ̀rọ̀ ní àná torí àwa ti wọ Saturday lónìí. Lórí TikTok, wọ́n gbé Bàbá Mohbad wá láti sọ̀rọ̀ African Television. CEO, ẹni tó ní olùdarí, ẹni tí ó ní African TV, wọ́n gbé Bàbá Mohbad wá sí orí TikTok. Bàbá Mohbad sọ̀rọ̀ kan tó jẹ́ bí kàyéfì fún un, tí ó jẹ́ bí kàyéfì. Dẹ̀ mo rántí pé lórí show Daddy Freeze, Daddy Freeze béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ṣé Wùmí àti Mohbad ṣé wọ́n ṣe wedding, proper wedding, àbí engagement ló ṣe, àbí mọ̀mí mọ̀ ọ́ ló ṣe. Ìyábọ̀ Òjó sọ pé òun ò lè sọ. So ọ̀rọ̀ yẹn, wọ́n wá béèrè lọ Bàbá Mohbad. Bàbá Mohbad ní nǹkan tó sọ fún òun bí introduction pé kí family wá meet family lọ sọ fún òun. Àwọn dẹ̀ mú ọ̀rẹ́ àwọn kan dání, àwọn méyàn dání, èèyàn kan dání láti tẹ̀lé àwọn lọ. Wípé ijọ́ yẹn gangan làwọn meet bàbá Wùnmí. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ fún bàbá Mohbad ìgbà tó dé ibi tí wọ́n ń lọ, tán rí pé hall gan pàápàá lọ gbà. Wọ́n ní ijọ́ yẹn gangan làwọn mọ ẹni tó jẹ́ bàbá Wùnmí. Wọ́n ní introduction lọ sọ fáwọn, ìgbà táwọn máa dé bẹ̀, wọ́n change ẹ̀ mọ́ àwọn lọ́wọ́, wọ́n ní engagement. Bí tí bàbá Mohbad gan sọ̀rọ̀ dé, wọ́n ní torí Wùnmí ló wà in charge of owó, everything tí wọ́n fi organize gbogbo nǹkan tí wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ńbo lọ́ ti ń ṣe irú ẹ̀? Bàbá Mohbad, ẹ disappoint mi o. Ah, cha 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 cha. Ẹ disappoint mi. Ó yẹ kẹ́ ti fẹsẹ̀ múlẹ̀, kẹ́ ti sọ pé no, introduction is introduction. That means pé wọ́n ti kún, wọ́n ti pa lẹ́yìn. Wọ́n ti kún, wọ́n ti pa. Báwo lọ ṣe irú màá gbọ́rọ̀ eléyìí rí o. So wọ́n yí introduction mọ́ mímu ẹ, wọ́n yí mọ́ yín lọ́wọ́, wọ́n sọ di engagement, ẹ̀yin náà dẹ̀ gbà. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe irú ẹ̀ mọ́. Ẹ má ṣe irú ẹ̀ mọ́. Introduction is introduction. Ẹ mọ bí ẹ ti pàdé màmá Wùmí rí ni o, àbí ẹ ti bá wọn sọ̀rọ̀ rí lórí fóònù, ìyẹn yàtọ̀. Ǹjọ́ ọmọ mi mọ̀ ọ́, ẹbí sí ẹbí. Ah, ọmọ yín, ọmọ mi ló ń fẹ́ o, ìyẹn introduction. Even bòmí gan kò ń ṣe proper introduction tún nìyẹn. Because ó yẹ káwọn ẹbí wọn at least nínú introduction, ẹbí yín, ẹbí titi ẹ̀ náà, at least béèyàn márùn-ún márùn-ún lẹ máa pè ní each side. Ó kéré jù. Èèyàn kan péré lẹ́yìn mú dání bí ọ̀rẹ́ yín pàápàá pàápàá tí ẹ ní. Ẹ wá lọ, ẹ̀yin náà wá gbà fún wọn. Tẹ́ ẹ tí find out kúlẹ̀kúlẹ̀ bàbá ìyàwó, ẹ mọ̀ ìdílé tó ti wá, ẹ mọ̀ nǹkan kan pa wọn, ẹ̀yin náà kò gbà bẹ́ẹ̀. Ah, ọ̀gá o. Ah, ah. Ọ̀rọ̀ burúkú àbí nǹkan mi. Anyway, ẹ gbọ́ nǹkan tí bàbá Mohbad ní láti sọ̀rọ̀.
Traditionally.
Or they married traditionally. Even the day they just call me, they say they want to do an introduction. Could you believe it is only me and one of my sisters that attend the marriage? Because it's not really marriage. I call it introduction. That is my aim. But I was too shocked.
On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is the one that controlled the whole money. So he arranged a lot of people drinking. Ah, I will now ask myself, is it not introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do a traditional engagement. So that's it.
Okay, Baba, Baba, African TV. Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes. Yes.
So you guys paid?
We paid. We paid.
Ìràkúrà lẹ́ra.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they are traditionally Yes.
I need to clear that. Okay, Baba, when you're talking, because of the social media, please don't use words like hate. Don't use those words like you hate or anything that is. Yeah, try to be diplomatic. Okay, maybe we'll take two more questions.
Okay.